Tó múlé sí Bọ́dílọ́ọ̀nù, tó ń gba gbogbo ilé Lagos State, tó fẹ́ sọ́ di tiẹ̀. Ẹbẹ́ mi sọ fún yín pé Ọlọ́run sọ fún olówó ọjọ́ ni ipe aṣiwèrè, aṣiwèrè, ó fi ilé ayé kó ọrọ̀ jọ, kò mọ ẹni tó máa jẹ́. Bàbá wa Abíọ́lá náà kó jọ, ṣùgbọ́n níbo ni bàbá wa Abíọ́lá wà lénìí? À ń ṣàdúrà lẹ́ni fún bàbá wa Awólọ́wọ̀ nítorí ipa tó kó nípa ọ̀rọ̀ Yorùbá. Kò sẹ́nìkan nínú wa tó ń sọ̀rọ̀ Akíntọ́lá mọ́, torí pé òun náà dalẹ̀ Yorùbá ni. Ó ní tàwọn Haúsá lòun máa ṣe níjọ́ kìíní àná. Awólọ́wọ̀ ò débẹ̀ nítorí èèyàn bíi Tinubu báyìí náà òun l'Akíntọ́lá, ṣùgbọ́n wọn náà ò ní débẹ̀. Tó bá dẹ̀ débẹ̀, wọ́n ti fa Haúsá sí ẹ lẹ́yìn, wọ́n ti fi Fúlàní sí ẹ lẹ́yìn. Tó bá pa ẹ́ tán, Fúlàní ló máa tún gorí ẹ̀. Ṣé ibi tẹ́ fẹ́ ká lọ nìyẹn? A dẹ̀ ń pariwo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà mẹ́sàn-án mẹ́wàá là ń ké nílé lóko nírìn àjò wípé àṣẹ ti Fúlàní mọ́, ẹ jẹ́ ká máa lọ. Àgbọ̀ fúnfún dè, ìwà wa ò jọra wa, a kì í bá màálùú sùn lọ́dọ̀ wa, a kì í fi idà fi géèyàn lọ́rùn ká máa pa wọ́n bí ẹdìyẹ. Bí Fúlàní ṣe rí nìyẹn, ó wà nínú ẹ̀jẹ̀ wọn. They are bloodletting people. Ẹ̀dẹ̀ láwọn lè fẹ́ bá ṣe. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ní tòótọ́ ó wù yín láti bá wọn ṣe pẹ̀lú ipá àti kúkù, idà yẹn náà ló máa fi pa gbogbo yín tọmọtọmọ, tayátayá. Idà tí wọ́n fi ń pa àwa yẹn, wọ́n á dojú ìjà yẹn kọ yín. Gbogbo dúkìá tẹ́ rò pé nísìn tẹ́ ń gbádùn, Fúlàní ló máa jogún ẹ̀, torí ìka ènìyàn ní yín, ìka ènìyàn ní yín, ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ọmọ Nàìjíríà ògidì, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ kí ọpọlọ yín sọjí. Gbogbo àwọn tí mo kà sílẹ̀ yẹn, ẹ jẹ́ kí n tún kà fún yín lẹ́ẹ̀kan sí: Quadri, Tóyìn, Bàbá Kòsọ́kọ́, Ògògó, ìyẹn Táíwò Hasan, Bello, Ìyá Àwẹ̀rọ, Ọmọ Bánkẹ́, Yẹmí the Lover àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ boycott movie wọn. Ṣebí nítorí pé wọ́n lówó lọ́wọ́, wọ́n lọ́lá lọ́wọ́, wọ́n ṣe rò pé àwọn lè fìyà jẹ wá. Nígbà tá a bá wo nǹkan kan tẹ́ ń ṣe mọ́, mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ tọwọ́ bọ̀ àlápò, tẹ́ fẹ́ máa náwó yànfùyànfù tẹ́ ń ná, tẹ́yìn náà fẹ́ di ẹ fẹ́ di Tinubu kalẹ̀, ẹ fẹ́ di Sanwó-Olú kalẹ̀, kẹ́ máa pa wá lọ́mọ, kẹ́ di ọba ọ̀bàyéjẹ́, kẹ́ kú ònú obìnrin, kẹ́ di abiyagba. Ẹ̀yin obìnrin tẹ́ wà nù wọn, ìyá àwẹ̀rọ àti ẹ̀yin ìyá oríṣiríṣi tẹ́ wà nínú Hollywood, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ kì í ṣe ọmọ Yorùbá ògidì, ọmọ àlè ọmọ Yorùbá ni yín, nítorí ẹ rí ikú tó fi ń pa àwọn ènìyàn yín tí ò bá tẹ̀ tí ìsọmọ yín àti ará yín bẹ̀. Ṣé gbogbo àwọn ará yín àtẹ̀bí yín ló ń lówó bẹ́ẹ̀ ṣe lówó? Wọ́n á lè afford generator láti fi tanná sílé, wọ́n á lè jẹun lẹ́ẹ̀mẹ́ta, wọ́n á lè rálé 50 million, 100 million bẹ́ẹ̀ ṣe rà. Tí ó bá ti jẹ́ pé kò sí gbogbo àwọn ẹbí yín tán lówó bíi tiyín, ẹ̀yin gan máa rí ìparun, ẹ máa rí ìbínú Ọlọ́run, ẹ dẹ̀ máa rí ìjà Ọlọ́run, torí pé kí ni? Ìka ènìyàn ní, ajẹkẹ́ni má yò ní, ajẹmúni lọ́wọ́ dání nìyín, àgbà òṣìkà níyín, ẹ kì í ṣe bàbá, apanimáyọ̀dà níyín. Ẹ̀yin tẹ́ jẹ́ ọkùnrin, apànìyàn níyín. Ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin nínú Hollywood, abiyagba níyín, ẹ kì í ṣe abiyamọ. Tẹ́ bá jẹ́ ọmọ abiyamọ, ará àtayín Lẹ́kí Lẹ́kí náà ti pa àwọn ọmọ EndSARS, ara ò tẹ̀yìn nítorí pé ọmọ yín ò sí ńbẹ̀. Kò burú, tí ara ò bá tọ́ yín, ikú àwọlé tọ̀ yín. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ kí wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ, tí ikú bá wọlé tọ̀ ẹ̀yin gan alára, bí a tó já méjì àbẹ́yẹ kan gbà lọ́wọ́ yín, ẹ níbẹ̀rù Ọlọ́run, because right now ẹ níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹ kì í ṣàbíamọ́ o, abiyagba ni yín. Ẹ̀yin ọkùnrin, apànìyàn ni yín. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní Nollywood, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ń support Tinubu pé kó lọ, tí ẹ bá wa pé Yorùbá nation, tí ẹ mọ̀ wípé lílọ wa ní ìsinmi lè bá wa, pé lílọ wa lálẹ́ lálàáfíà làwọn ọmọ wa lè ṣe oríire tó yẹ kó ṣe, ẹ rí ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ sí yín lórí.
Gbogbo èyí tẹ́ support Tinubu kó lọ jẹ́, kí ẹ support, ẹ fọwọ́ sí pé kó lọ jẹ́, ẹ rí ìjàngbàdì Ọlọ́run. Olúwa máa kọ̀ dí àìmọ̀ ṣe sí yín. Ẹ máa rí ìbínú Ọlọ́run, àyàfi tí tẹ́yìn náà bá bímọ, àyàfi tí kì í bá ṣe pé Ọlọ́run, Ọlọ́run alágbára, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run ọba tó nípa àti agbára, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ inú ọ̀fìn, Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìn pẹ́ran. Ìwọ, oh God, àyàfi tí kì í bá ṣe Ọlọ́run ló dá yín, àfi tó wáyé pé kàn jábọ́ láti sánmọ̀ lọ sọ́dọ̀ àwọn òbí yín lẹ́ẹ̀ní rí ìbínú Ọlọ́run. Gbogbo èyí tẹ́ support Tinubu pé kó jáde, ẹ̀yin kọ́ lẹ́ni kó jáde, òun gan inordinate ambition ẹ̀ pé kó ṣáà jẹ́ president, kó jẹ́ president, torí ọba afọbajẹ ló pe rẹ̀. Ó kó àwọn olè, ó fi ń ṣe wọ́n, ó fi wọ́n ṣe governor, kó máa loot. Kò sí hospital, ṣùgbọ́n òun lè gbé plane kó gbọ́ ọmọ ẹ̀ lọ, kó lọ bímọ London. Àwọn ọmọ tí wọ́n ń bímọ sí hospital tó ń bá rí kíá, èyí tó máa kú máa kú, èyí tó máa disease máa disease, but ẹ kíá, ẹ̀yin ti yó bámbám, ẹ kíá. Tẹ́bí bá pọ̀ ọmọ ẹnìkan kan, tọ́lọ́run ò bá febi àárọ̀ pa yín, á febi alẹ́ pa yín. Tí aláàárọ̀ bá ní kó dára fún yín, nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín, torí pé ẹ gbèsè di ibi. Kò sí òtítọ́ kankan nínú gbogbo yín. Owó lẹ̀ ń lé, ṣùgbọ́n ẹ lé owó, gbogbo yín lè máa sọ ìjọba Ọlọ́run nù. Ilé ayé yìí lẹ́yìn tí máa jẹ ìyá ní ìyá yín máa ti bẹ̀rẹ̀. Kò ń ṣègbà tẹ́ bá dénú hell. Ilé ayé yìí lẹ́ máa bẹ̀rẹ̀ sí ní jẹ ìyá yín. Ẹ máa rí ìbínú Ọlọ́run ní lólódìndín lójú dọ́sìn lójú pálí. Fathia, obìnrin dáadáa ni mo pè é, mo máa admire mẹ́ níbikíbi tí máa ti rí ẹ. Ó kì í ṣàbíamọ́. I'm so disappointed, so so disappointed at you, pé Tinubu ló kàn, ìwọ náà jáde oní Tinubu ló kàn, ó dẹ̀ bímọ, ó ní very fine children. Ǹjẹ́ tó bá mú kan náà tó bá pa Tinubu gangan tẹ́ ń gbèjà tẹ́ ní kó jáde, ó lè mú kan náà ọmọ ẹ̀ kó pa, tó bá fi ìpọ́ ọmọ ẹ̀ lòun nídìí, tó dẹ̀ sí nǹkan tó máa ṣe sí, torí òun náà ní àwọn assassin tó ń pa èèyàn fún. Ẹ̀jẹ̀ wà lórí lọ́wọ́ lórí àti ọwọ́ Tinubu. Ẹni tó bá bá pa, ẹ jẹ́nu yẹ. Tọ́lọ́run bá fún Tinubu ní ẹgbàá 12, inú mi inú yín àgbà 10 nú ẹ̀. Tọ́lọ́run bá fún 12, èyí náà àgbà 10, torí ẹ ti align will yín, purpose yín, desire yín pẹ̀lú Tinubu. You are equally evil. Kì í ṣòlè nìkan ní ọ̀daràn, ẹni tó gbà lọ́wọ́ olè. Ẹ ti gba desire yìí lọ́wọ́ Tinubu pé kó go ahead, ẹ wà lẹ́yìn ẹ. Ẹ máa rí ìbínú Ọlọ́run o, àyàfi tẹ bá lọ túbá, tẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kẹ yí padà, kẹ bẹ̀rẹ̀ sí ní pé Yorùbá Nation. Tí ẹ bá jẹ́ ká lọ, tí Tinubu wọlé, tí Nàìjíríà sì jẹ́ Nàìjíríà, ah, lóòótọ́ ìyà yẹn á jẹ́ wá o, mo ti bínú Ọlọ́run lẹ́yìn máa rí. Ẹ rí ìbínú Ọlọ́run, ẹ dẹ̀ lè bribe Ọlọ́run. Ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ lẹ́yìn lórí. Ẹ àfi kẹ́ lọ ronúpìwàdà. Tí ẹ bá ní ọpọlọ, ẹ jẹ́ kí wọ́n fún yín lọ́mọ rogun, kẹ́ lọ rò, kẹ́ lọ sùn kàkà, kẹ́ lọ ronú yín. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Ó tún dìpà kan náà. Ẹ̀yin ará mi, ẹ máa wo àwọn ọ̀bàyéjẹ́ tán pera wọn ní Nollywood stars. You are not stars, you are all shadow, shadow of impending doom, shadow yín of impending doom. Torí pé kí ni? Nígbà tí Ọlọ́run bá kọ̀ dí àìmọ̀ṣe sí yín, ẹ máa máa ṣiṣẹ́ ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ lè lágbára ju Nebuchadnezzar lọ, àbẹ́ máa lágbára ju Pharaoh lọ. Ẹ wo ibi tí ayé Ọlọ́run parí ayé Pharaoh sí nígbà tó kọ̀, tó ní òun ṣàmàmà òun máa lo àwọn ọmọ Israẹli lẹ́rú. Ó lò wọ́n lẹ́rú for 430. Ẹ wo pẹ̀tí Fúlàní náà tó ti ń fojú wa èèmọ̀, tó fi ń fojú wa wọn èèmọ̀. Wọ́n parọ́ tilé, kò sí nǹkan nínú yín tó ṣẹ̀ sí. Ẹ sọ̀rọ̀, ẹ gbé pé ní jáde ńgbà yẹn. So tí Fúlàní náà bá má àwọn ọmọ tiyín tó bá dúnbò wọn, kò sí nǹkan kan tó àbí nǹkan kan máa happen, kò ní sí, torí nígbà tó yẹ kẹ́ dìde kẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Tinubu tẹ̀yìn rò pé ènìyàn gidi yẹn, níjọ́ tó bá fẹ́ mú ọmọ yín, ó ti pa Fúnṣọ́ Williams, ó ti pa Tajudeen Disu. Tó bá mẹ́ ìkan náà àwọn ọmọ tiyín náà, tó bá wèsì ẹ̀ wẹ́lò náà ló máa ṣe. Ẹ jókòó kẹ́ lọ rórí yín o. Ìbá nǹkan tí mo ní sọ fún yín lọ́sàn-án yìí ni Ọlọ́run á fún yín ní ìmọ̀, òye àti làákàyè láti lè ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá jáwọ́, tẹ́ ẹ̀ ń lọ kiri, tẹ́ ẹ̀ ń pariwo Tinubu, the Lord will silence you. Your tongue will stick to the roof of your mouth. The Lord will silence you. In the name of Jesus, the Lord will silence you one by one. Ẹ lọ ronú pìwàdà kí àsìkò tó kọjá lórí yín. Ẹ̀yin Nollywood stars ni mò ń bá wí o. Mr Quadri, Mr Bello, Ògògó, Ìyá Àwẹ̀rọ, Yẹmí the Lover, Mr Kòsọ́kọ́, Tóyìn Bello, àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ bá jẹ́ ọmọ gidi Yorùbá, ẹ ní jẹ́ kán pa àwọn ọ̀ràn yín, even tí ò bá ń ṣe ẹbí yín tó jáde nínú ẹ̀jẹ̀ yín. Ó mìíràn pé ẹ nífẹ̀ẹ́ owó jọ Ọlọ́run lọ. Ẹ ń jẹ́ kán máa pa àwọn ọmọ Ọlọ́run. Àbá àwọn ọmọ Yorùbá kì í ṣe ọmọ Ọlọ́run? Ẹ má rí ìbínú Ọlọ́run o, àfi kẹ́ lọ yíwà padà o. Mo sọ tèmi fún yín o. Lóòótọ́ mi jẹ́ nǹkan kan, mi lówó lọ́wọ́, ṣùgbọ́n mo lẹ́jẹ̀ lọ́rùn. Mi lówó lọ́wọ́, òótọ́ ọmọ Ọlọ́run ni mí. Mi ò dẹ̀ ní rí ibi kí n dákẹ́, nítorí Ezekiel chapter 3 verse 18, ẹ lọ kà 18 to 22, sọ pé tó bá rí ẹni tó ń ṣe nǹkan búburú, ẹ sọ fún. Bí àtẹ bá sọ fún, ayíwà padà. Tẹ bá ti sọ fún, kò sẹ́jẹ̀ lórí lọ́rùn yín. Mo ti sọ tèmi fún yín o. Heaven bear me witness, I have said mine. Kò sí ẹ̀jẹ̀ àwọn people yìí lórí mi, lọ́wọ́ mi. Ẹ̀jẹ̀ wọn, nígbà tí ìwọ Ọlọ́run bá padà tó wá dá sẹ̀ríà fún wọn, ẹ̀jẹ̀ wọn, ọrùn wọn ló máa wà, torí mo sọ tèmi. Tí wọn ò bá yíwà padà, tó ń continue pé àwọn máa support ẹni ibi yìí tó ń pè rẹ̀ ní Tinubu, ajẹgúdújẹrá, apànìyàn, olè, ajẹkẹ́nimáyò, amúnilọ́wọ́, tán bá láwọn òun làwọn fẹ́ support, tí ìbínú Ọlọ́run bá dé sí wọn, kò sí ẹ̀jẹ̀ yín lórí ẹnìkankan, orí yín ló máa wà. Ó dìgbà kan náà tí Ọlọ́run bá tún fún mi ní ìmísí, àtún ọba yín sọ̀rọ̀. Àdúrà mi ni pé kẹ́ ronú pìwàdà, kẹ́ dẹ̀ lọ túbà, kẹ́yìn náà lè rí àánú Ọlọ́run gbà. Kì í ṣe owó nìkan ní gbogbo nǹkan ilé ayé. Àwọn nǹkan kan wà tó yẹ pé tó máa gbé gbogbo owó ilé ayé, tó máa gbé sílẹ̀, kò lè ra òun lẹ̀mí yín. Ẹ lè sùn lọ́la kẹ́ má jí. Kò sí ẹni tó máa bribe Ọlọ́run, kò sí ẹni tó fẹ́ pe Ọlọ́run níjà. Àbẹ ti rẹ́ni tó pe Ọlọ́run níjà rí? Ẹ ti rí mílíọ̀nìyà tó pe Ọlọ́run níjà nígbà tó kú àbí kó tó kú? Ẹ̀yin náà ò lè pe Ọlọ́run níjà. Ṣùgbọ́n tẹ bá ràgàdà ràgàbò, tẹ lọ tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, aláàánú lọ́lọ́run, aláàánú lọ́lọ́run, á dáríjì yín. Ẹ lè bribe Ọlọ́run pẹ̀lú owó yín o, pẹ̀lú ọlá yín, pẹ̀lú dúkìá yín, ẹ lè bribe Ọlọ́run. Nítorí náà, ẹ lọ ronú pìwàdà. Kí n tó máa lọ lẹ́ẹ̀kan sí, Mr Quadri, Tóyìn Kòsọ́kọ́, Hasan Ògògó, Bello, Ìyá Àwẹ̀rú, Ọmọ Bánkẹ́, Yẹmí, Wùnmí, gbogbo yín ẹ mọ́ra yín. Èmi náà mo lè kéré sí yín, mo ti kọjá 66, èmi àjú mi lọ. Mi ì mọ gbogbo yín, ṣùgbọ́n mo mọ̀ pé Ọ̀gá Bello, ẹ̀yin lè jù mí lọ. Ṣèrántí o, èmi ni àjọṣiṣẹ́ ní Federal Ministry of Works. Mo wà lọ́dọ̀ PEO, ìwọ wà ní library, tájọ máa ń jẹun ní canteen nígbà tí gbogbo wa ò tí ì mọbi tí Ọlọ́run fẹ́ darí ayé wa sí. Ó wá dolówó tó ń sìn àwọn mẹ̀kúnnù ló fẹ́ fìyà jẹ. Indirectly, gbogbo yín sign kí Tinubu wọlé, kó túbọ̀ mú wa pa, kó máa fìyà jẹ wá. Tẹ bá rò pé Tinubu ní answer, 10 years ago ló ti yẹ kó lánsà yẹn. Òun ló lọ gbé Buhari wá, òun ló tà wá fún Buhari. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní North, á lọ fún wọn lówó. Iná ń jó lọ́dọ̀ tiwa, àárí wọn. Àwọn èèyàn kú, kò bá Buhari sọ pé wọ́n ní láti wá àwọn èèyàn yẹn jáde. Òun náà lọ́wọ́ sí i, ó ń pa àwọn EndSARS children. Tinubu dẹ̀ bímọ, ó dẹ̀ fẹ́ jèrè ọmọ ẹ̀. Wọ́n ń rape àwọn obìnrin wa, ó dẹ̀ níyàwó ńlé tó ń safeguard, tó ń Táwọn àwọn assassin ẹ̀ tó ń protect, kò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe ìyàwó òun. Ẹ kò sẹ́dá kankan tó lè ṣe nǹkan kan, ṣùgbọ́n bínú Ọlọ́run ńkọ́? Agbára Ọlọ́run tí kì í bá àti nǹkan, Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìn pẹ̀ràn ńkọ́? Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ ńkọ́? Ọwọ́ Ọlọ́run ò kúrú láti mú kankan nǹkan kan ní. Tọ́lọ́run bá fẹ́ mú yín, kò gba Ọlọ́run ní ìṣẹ́jú kan. Ọlọ́run ó ti rán àwọn áńgẹ́lì rẹ̀ tó ti lọ pa 185,000 àwọn èèyàn búburú. Mélòó ni yín? Nollywood yín gan ẹ̀ pé 2,000. Ẹ bá 2,000 to 5,000 compared to 185 tí Ọlọ́run pa ní níjọ́ kan. Torí náà, ẹ ronú yín dáadáa. Ẹ ó yẹ kẹ́ níròrí níbi tí ẹ bá ilé ayé yín dé pẹ̀lú owó tẹ ní. Ẹ ní humility, ẹ ń ṣe fandafanda, ẹ ń ṣe yángányángán. Yes, it's good to have money, ṣùgbọ́n tẹ bá lówó tẹ níbẹ̀rù Ọlọ́run, asán ni. Tẹ bá lówó tẹ láàánú àwọn tálíkà, òfò ni. Torí níjọ́ tẹ bá kú, kọ́ bọ̀ yín kankan, gbogbo ilé yín tẹ kọ́, kò sí kankan tó ń lọ. Àwọn ìyá mi àti bàbá mi, wọ́n nílé ràbàtà, wọ́n nílẹ̀ ní Ìkòyí, wọ́n ní ní Balógun lẹ́kọ̀ọ́, wọ́n ní Sùúrùlérè. Kò sí kankan tó gbé lọ ńbẹ̀, kò sí kankan tó èmi gan tán bí 25 years mi ò débẹ̀. Kò sẹ́ni tó máa mú kankan lọ. We came empty handed. Ìwà wa ló máa bá wa lọ. Kò sí kankan nínú yín tó máa gbé dání. Tẹ bá dẹ̀ láwọn ọmọ yín lẹ fẹ́ fi ilẹ̀ fún, ẹ máa gbàdúrà pé káwọn ọmọ yẹn kán survive yín, torí tẹ́ ń bá bọ̀ yìí, èyí tẹ́ ń bá bọ̀ yìí, Ọlọ́run má jẹ́ kí disaster kó wọlé tọ̀ yín wá. Èmo ti sọ tèmi o. Jesus Christ, orí pé witness, mo ti witness ọ̀rọ̀ fún àwọn èèyàn. Má jẹ́ kí ẹ̀jẹ̀ nǹkan kan nù wọn kó wà lórí mi, torí Jésù Kristi Ọlọ́run ọba. Àmín. Ó dìgbà kan náà.